Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káàárọ̀. A kú ìsinmi weekend, ṣe dáadáa lẹ́ everybody wà o. Inú mi dùn wípé Ajé Àjókòtádé ẹ jáde láàárọ̀ yìí láti fún mi lésì lórí show mi. I know your life. You can play my show right now. There's no reason and there's no point pé kẹ́ claim àbí kẹ́ bá play victim. Ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́yìn, èmi ò dẹ̀kẹ̀rẹ́ tátá mi ìmọ̀ nǹkan kan sọ ọmú sì ń rùn lẹ́nu mi, àròbó ni mí. Ẹ kú mọ̀ pé mi ò mọ̀rọ̀ sọ ń tèmi, mi ìgbédè mi ìmọ̀ nǹkan kan. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu mi tírú mi fẹ́ sọ? King Kong lẹ́yìn lórí Facebook, ẹ dẹ̀ ní team, ẹ̀yin ní team tí yín ṣe mọ̀ èmi dòdò ń dá wà, ẹrú Ọlọ́run, ọmọ tí ò léèyàn, kí ló kan ró àwa yìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ from the beginning of your show pé mo ní mi láṣìírí lọ́wọ́ èèyàn, wàláì mi láṣìírí lọ́wọ́ èèyàn. Ní tó bá wà lọ́wọ́ yín ni kẹ́ ẹ gbé bọ́ta. Ẹ lo fake profile yín, kẹ́ sliding sínú account àwọn ọmọ ayé. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ìṣe yín ni àmọ́ níwà yín kò ní mí nì. Ẹ jọ, ẹ má ṣẹnu kù fún mi o. Ní tó bá wà lọ́kàn yín ni mo fẹ́ kẹ́ ẹ sọ. Ariwo ò sí ń bẹ̀, ìjà ò sí ń bẹ̀, sister mi, ìjà ò sí ń bẹ̀, ariwo ò sí ń bẹ̀. But nǹkan kan ló dùn mọ́ mi nínú jù nínú show tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́, wípé you finally admit wípé you intentionally shaded me yesterday on your live show. So me coming out láti sọ tèmi padà lánàá yẹn, mi ò tí ì jẹ̀bi nìyẹn. That means pé mi ò jìjà ẹ̀bi. So nǹkan tó yẹ káwọn èèyàn béèrè lọ́wọ́ yín sìn, Ájíà, ni wípé kí ni Wọnú ṣe fún ẹ tí ò bá ṣe pé o ti ní Wọnú Ọlá sínú tẹ́lẹ̀, o dẹ̀ pẹ́ ní sister, o pè láàbúrò ẹ, tó bá wá ṣẹ̀ ẹ́ àbí tó bá sọ nǹkan kan tí ò dùn mọ́ ẹ nínú àbí tó ò like, kí ló dé tó ò pe fóònù ẹ̀ kó o sọ fún òwò ṣe kọ́kọ́ wá shade ẹ̀ lórí live show? Ó yẹ káwọn èèyàn béèrè yẹn lọ́wọ́ yín. Ó yẹ káwọn èèyàn lè béèrè yẹn lọ́wọ́ yín pé ìwọ ṣe kọ́kọ́ wá shade ẹ̀ lórí live show. Nǹkan tó bá lè mú ẹ̀yin kọ́kọ́ bọ́ síta wá shade mi lórí live show, kí ló dé tèmi ò lè respond padà sí yín lórí live show? Orí live show lẹ ti shade mi now. Orí live show lèmi náà dẹ̀ ti máa dá padà fún yín. Ìsọ̀rọ̀ ní gbèsè. Ẹ má sọ pé rọ́ọ̀bù lẹ́ju bọ́ǹbù lèmi ju irọ́ ọmọ òjọmọ lọ. Èmi náà fi ṣàkàjúwe ọ̀rọ̀ ni, mi ò tí ì bú yín, mi ìdẹ̀ sọ life story yín. Àpèjúwe ọ̀rọ̀ lèmi náà sọ, kò dẹ̀ sí nǹkan tó bá àpèjúwe bẹ́ẹ̀ ṣe ṣàpèjúwe ọ̀rọ̀ báwọn kan wá jà fọmọ wọn, wọ́n dẹ̀ bá láwọn ò sí nínú fracas. Òun lèmi náà ṣe ṣàpèjúwe ọ̀rọ̀ pé ṣe bẹ́yìn náà jà fọmọ yín lórí Facebook, ẹ jà fọmọ yín náà. So kí làbúrò shade anybody pé à èèyàn kan jà fọmọ ẹ, èèyàn kan ṣe gbá kan, èèyàn gan wá lóun ò sínú fracas. Èmi ò sínú fracas, mi ò ń ṣe fracas. Wọ́n bully èmi wọnú fracas gbà tọmọ tèmi kú ni. Bẹ́yìn ṣe ní ìtàn titi yín, bẹ́ẹ̀ ṣe ní story titi yín lórí Facebook, lókàlùkù náà ní story bó ṣe dé Facebook. Èmi ò sí nínú team kankan, mi ò bẹ̀rẹ̀ fracas pẹ̀lú any team. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nípa ọmọ mi kú, wọ́n dẹ̀ post GoFundMe sórí Facebook tèmi, Tèmídayọ̀ dẹ̀ tag Esabod. Ẹ̀ṣẹ̀ tèmi ṣẹ̀ ni. I am a victim of fracas. Èmi ò búyàn, mi ò tọ́yàn, mi ò wá já anybody. N tó dé lóní kan rí òun. Mo dẹ̀ stand up, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mo fight for myself that I am not an easy target to be bullied. So kò tí ì sí jáàánú ẹ̀. Mi ò bú yín. Bẹ́ẹ̀ ṣe sọ lèmi náà ṣe sọ. Ìsọ̀rọ̀dẹni gbèsè kò dé yẹ kó sí wàhálà ń bẹ̀. Show tẹ́ ẹ ṣe lánàá, gbogbo shade tẹ́ ẹ jù níbẹ̀, nítorí ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ show yín sí, ẹ̀ instigate, ẹ̀ ń parọ́, ẹ níṣẹ́ mi lámẹ̀bọ̀, ẹlẹ́ẹ̀mọ bí mo ṣe máa ń operate. Báwo ni mo ṣe ń operate? Ṣé fake profile ni mò ń lò ní àbí page mi kọ́ ni mò ń lò? 'Cause ẹ̀ ń try láti instigate, ẹ̀ ń try láti insinuate sí pé bóyá ṣé mi tún lámẹ̀bọ, ṣé mi lámẹ̀bọ, ṣé mi mo tún rán lámẹ̀bọ page ń sìn báyà jìyà àbí kọ́tẹ́ ìsọkọ́ yẹn lórí show yìí. Ẹni mo dẹ̀ ń pariwo pé mi ò láṣìírí kankan lọ́wọ́ anybody. Kí ní kan mi láṣìírí, mo tún ń sọ ọ́ mi gbà ẹni bá gbowó lọ́wọ́ ẹ̀, ẹ káàbọ̀, mo gbà o. Ẹni bá dọ́kù ẹ̀, káàbọ̀, mo dó o. Ẹni bá dé Àṣàkẹ́ àdé ipa, mo pa o. Ọ̀run rè rẹ o. Kí ló tún kù?
Ẹ̀nà bá ní mo jí owó ẹ̀ lọ, mo jí ọ̀run rẹ̀ o. Kí lè tí ò tí gbọ̀rí? Facebook láwà, orí pápá ṣeré ni gbogbo wa, wèrè ni wá bẹ́ẹ̀ ṣe sọ. N tó bá wà nílẹ̀, n tó bá wà nínú yín ni kẹ́ ẹ sọ, n tó bá wà nílẹ̀ ni kẹ́ ẹ dálẹ̀. Ẹ má ṣẹnu kù fún mi, ẹ má ṣọwọ́ kù. Kí nǹkan gilẹ̀ yín lórí Facebook, ẹ̀yin ní team. Èmi náà ò tí ì jà o, mi ò tí ì jà. Ìsọ̀rọ̀ ní gbèsè, torí tí ò bá ṣe pé nǹkan kan wà nínú yín, tí ò bá ṣe pé nǹkan kan wà lọ́kàn ẹni tí mi ò ní nǹkan kan sí lọ́kàn, tí ò dẹ̀ ṣe pé báyà mò ń bínú sí, mi ò ní bọ́ síta lórí live show kí n máa ṣèdí ẹ̀ náà. Mi ò ní bọ́ síta lórí live show kí n ṣèdí ẹ̀. Tó bá jẹ́ pé mi ò lọ́kàn àti bẹ́ẹ̀ nìyẹn jà, tó bá jẹ́ pé mi ò nínú àti fẹ́ ṣe, èmi àti yín ò dẹ̀ níjà kan tì tẹ́lẹ̀ ń kọ̀rọ̀. Ah, ní pé ó jọ́wọ́ bó ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn. Ẹ busy, èmi náà busy. Ẹ̀ ń ṣe life yín, mò ń ṣe life tèmi. Kò ń ṣe pé bóyá mo bá yín ṣàbòsí pé kinní kan, àbí mo bá yín ṣe, mo bá yín jà pé ẹ̀ ń ṣe tí mò ń ṣe ti tèmi. Everybody have right to their opinion. Opinion ti tèmi, mo ti sọ nìyẹn. Mo ti sọ opinion ti tèmi nìyẹn, mo dẹ̀ ti kúrò lórí ẹ̀. Kò sẹ́ni tó ń fight fún justice for Mohbad. Owó ni gbogbo wọn fọmọ lọ́mọ pa. Why would they be encouraging Wunmi to join fracas, to be a speaker? For what? If she has anything to tell Nigerians, let her go and do a proper interview or proper production and release her story in a more proper way. Give her proper help that she needs. Ọlọ́run dẹ̀ ṣe ń sìn ájí, ẹ mọ̀yàn, ẹ mọ̀yàn, ẹ mọ̀yàn débi pé ẹ mọ̀yàn, ẹ mọ̀yàn ju Jésù lọ. So ó yẹ kẹ́ ẹ mú lọ sí gbogbo àwọn ibi tó bá yẹ kó lọ, women affairs ní, human rights office ní, secretariat ní, kẹ́ ẹ mú wọbẹ̀ ọ̀dọ̀ ìyàwó Sanwó-Olú ní, àwọn everyday show tí every gbogbo ẹ̀ náà, kó kálukú kó kóra wọn jọ, ká lọ ṣe show níwájú ilé Sanwó-Olú. Gbogbo ìwọ kọ́ ló pè mí pé kí n wá ṣe show Mohbad. Èmi kọ́ ni mo mi. Show Mohbad is out there for everybody. Ṣé mi ń ṣe show Mohbad ni? Ṣé mi dá sí show Mohbad ni? Ṣé mo bá yín sọ̀rọ̀? Kí ló kàn ti tèmi pẹ̀lú ọ̀rọ̀ Mohbad? Ṣé mi ń ṣe live show fún Mohbad ni? Kí ló kàn mí? Èmi ò ń dá sí family, ọ̀rọ̀ family ò family. Wùmí ò kí ń ṣe family mi. Mi ò dẹ̀ gbàdúrà kí Wùmí jẹ́ family mi. Èmi náà bímọ tèmi. Ilé tí ẹ̀ ti kún, kò ń ṣe tó kún ọwọ́ mi. Ilé kún. Kí ni mo wá fẹ́ fọmọ ọlọ́mọ? Kí ni mo fẹ́ máa fà káàkiri tí kí ni? Everybody is just using her to make money, and I stand on it. Mo sọ, mo tuntun sọ. Yes, mo stand on it, 'cause kò sí nǹkan tí blogger tó ń lọ sórí platform, from one platform to another platform, tó ń sọ̀rọ̀, tó ń sunkún, tó ń ṣe, people will continue to bully her. You will continue to set her up for bullies. You will yes. Kò sí nǹkan kan tó mọ yẹn ń wá lórí social media tó máa máa pariwo, máa sunkún, máa ṣe this, máa ṣe that. Kò make sense. Anybody tó ìjà Wùmí ò sí lórí Facebook, ìjà ẹ̀ ò sí lórí TikTok. If she really wants justice, ìjà ẹ̀ wà níwájú àwọn DIG, ó wà níwájú àwọn AIG, ó wà níwájú ìjọba. It's a reality. This is her life, everyday life show. You're not helping her. Tí ò bá ń ṣe pé nǹkan míì wà ń bẹ̀, you're not helping her. Ọmọ 24 years old, ṣé kò ní marry? Ṣé kò ní lọ́kọ ni? Ṣé Mohbad nìkan ló máa establish ilé ayé ẹ̀ lé lórí ni? Tí gbogbo yín tẹ́lẹ̀ ń ṣe tí Wùmí kinní kan tẹ́ bá pẹnu mọ́, ṣáwọn wèrè tó kù tó ń pariwo orí burúkú kiri, ṣé wọn ní pẹnu mọ́ ni? Ṣán fẹ́ bà láyé jẹ́ ni? Kí ló ń kálukú sí ṣọ́ọ̀bù lé lórí sí tó dẹ̀ wá di gbá, tó di sweet and biscuit, tó ń kálukú ń yọbọ́ tẹ́ ẹ ní kán lọ máa ṣàkáǹtì kó náà máa kán máa bó láyọ̀nù fún ṣe bí nǹkan tá a bá sọ nìyí. Abíámọ́ lèmi o, lọ́jọ́kọjọ́ abíamọ ni mí. Tí bá dẹ̀ lè ṣe fọ́mọ mi ni mà. Èmi ò ní kí Wùmí má jà fúnra ẹ̀mí ìdẹ̀ ni kó má sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó entertain, kó fún wọn content. Bó ṣe fẹ́ ṣe life ẹ̀ nìyẹn. Kò sí ní tó kàn anybody with that. It is none of my business. Àwa ti ṣe títí wa torí ọmọ, a ti ṣe títí wa torí ọmọ. So let me play your show that you did yesterday. Àwọn shades tó wà ń bẹ̀ tó jẹ́ ti tèmi tó prompt me to come out. Ah, èmi ò shade yín náà. Ẹ̀yin lẹ́yìn ò dárúkọ mi. Ẹ ṣe bí kinní kan ṣe, you did not mention your name. Ẹ tọ́lọ́ ọ̀rọ̀ tọ́rọ̀ bá jọ̀rọ̀ ẹ tó o bá fèsì, èròjà ló ń bà ẹ́. Mo jẹ́ kó yé yín wípé mi ì jí sòrò. Òun ló ṣe jẹ́ kémi jáde, kémi dárúkọ yín wípé ẹ fẹ́ kàn kú sọ̀rọ̀ directly. Ẹ sọ kò sórùlé ni ẹni tẹ òrùlé ẹni tẹ dẹ̀ sọ̀kò sí. Ah, kò ń ṣọmọ òjò.
Àbí mi ò lọ́rọ̀ yín lẹ́nu? King Kong ni ẹ̀yin dẹ̀ ní team, èmi ò ní team, èmi ò dẹ̀ ń ṣe King Kong mi, èmi ò mọ̀ lọ́rọ̀ kankan tí n fẹ́ sọ lẹ́nu. Ẹ yíwọ́ síbẹ̀, kò sẹ́ni kankan tó dúnkokò mọ́ anybody. Mi dúnkokò, èmi gan-an ń dúnkokò mọ́. Èmi náà ń fọlọ́pàá wá gbé ńlé, èmi ni mi ò léèyàn tí mi ò rẹ́ni bá mi tọ́jú ọmọ mi, tí ìfọmọ ọlẹ̀ tọlọ́pàá wá gbé mi ńlé. Èmi ni o, èmi mo máa jẹ gbèsè, èmi mo lọ tọrọ owó business, èmi ni o, èmi ni o. Ẹ jọ, ẹ̀yin kan lẹ lè dúnkokò mọ́rú àwa yìí, àwa yìí ò léèyàn. Sọ jẹ́ kí n play show yín káwọn èèyàn wá gbọ́. Ah, ìsọ̀rọ̀ ni gbèsè náà. Tí ò bá ṣe pé èèyàn yẹn ní ẹ sínú àbí ẹni yẹn fẹ́ bẹ́ẹ̀ jà, kí ló máa bọ́ síta ṣéèdì ẹ fún ẹ wá ń pretend bí ìpamọ́ ẹ̀bọ lẹ̀ ń bá wí? Why don't you go straight to the point? Èmi máa ń like kéèyàn wà straight pẹ̀lú mi. Tó bá jẹ́ òṣàká, jọ́ ṣàká. Tó bá dẹ̀ máa jó ṣoko, jó ṣoko. If you're white, you're white. Tábòsí bá ti wà ń bẹ, àwọn wo náà ṣàbòsí? You were even instigating wípé mi ò believe wípé Liam ọmọ Mohbad ni. Ẹ manipulate oríṣiríṣi, àbí kò lọ́rọ̀ rẹpẹtẹ tẹ́ ẹ sọ nínú show yín lánàá? Wọ́n wá fún yín lésì, ẹ ní ẹni wọ́n sọ̀tàn yín. Báwo náà ṣe sọ̀tàn yín? Ẹ wá jà fọmọ yín ni mo sọ. Ẹ má ṣe anybody pé wá jà fọmọ ẹ. Tẹ́ ẹ bá ti fẹ́ kọ́ fọmọ ṣe, má fọmọ anybody sí. You're quick to come out and shout and scream and talk. You don't want response. Kò possible. Ẹ lè dá sí rough. This one, ìsọ̀rọ̀ ni gbèsè. Tó bá wà lọ́wọ́ yín ni kẹ́ ẹ sọ.
Èmi ò fọ mi ráyè àbòsí.
Ẹ̀hẹ́n. Ẹ kò sẹ́ni tó fọ̀ náà, kò dẹ̀ sẹ́ni tó ráyè àbòsí.
Anybody lórí cyberspace yìí lè gbé justice for Mohbad. Ẹ lè bá Wùmí ṣe. Anybody lórí cyber, ẹ jẹ́ kí n sọ fún yín, anybody space yìí lè gbé justice. Ẹ gbé wàhálà tí anybody, èmi ṣe tèmi ni. Èmi dẹ̀ kọ́ ni máa dájọ́ Wùmí. Tèmi bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ṣe lèmi ṣe ń ṣe yìí.
Ẹ̀hẹ́n. Then why is everybody ṣe wá lè lo opinion? Kí ló wá fàjà?
Ṣé Wùmí kó má jáde?
Nígbà tí mi ò bá yín plan nǹkan kan láti ilẹ̀ pé tẹ́ bá ṣe show fún Wùmí, ẹ mówó wá fún mi o, àbí nǹkan kan, mi plan nǹkan kan. Èmi kàn ní kẹ́ ẹ máa ṣe show, kẹ́ support ẹ ni. Tẹ́ bá dẹ̀ láwa kọ́ la pè yín sí. Problem everybody nìyẹn. Ìyẹn ò ṣe pé anybody járáǹkì sápẹ̀, kò ń sọ̀rọ̀. Ah, kò ń ṣe rọ́, fact ni, kò ń ṣe rọ́. Èmi lèmi ní kẹ́ wá ṣe show fún Wùmí fún in support of her. Yes, 100%. Ẹ bá dẹ̀ ní bẹ́ẹ̀ kọ́, fàkátì ẹ mú mọ́ra. Please. Unnecessary argument nìyẹn, kò sọ̀rọ̀ ọ̀nù ẹ̀. But don't play victim, don't play victim. You came for me first. You came for me. You came for me. And don't stop your show. Do your show. I go dey come out back to back. Do it. Talk. Bẹ́ẹ̀ bá ṣe gbé wá lèmi náà ṣe gbé wá, kò jù bẹ́ẹ̀ lọ.
Face your fear. Èèyàn máa ń stand up to bully ni.
Àwọn náà máa support yín, máa support yín sí i o. It's a good time to attack Wọnú o, 'cause Wọnú is on her nail o. Wọ́n máa fún yín support o. Both team máa fún yín support o, 'cause both team ló ní Wọnú sínú right now. So it's a good time to fight Wọnú o. Ẹ tètè ṣe ń sìn yìí o, kó tún tó yíwọ́ ṣe pé Facebook bọ́ọ̀lù ni ó máa ń yí o.
Tí Wùmí náà bá stand fúnra ẹ̀, tọ́jọ́ fadé will leave her alone. Stop saying kìíní kan kìíní kan, anybody can treat Wunmi case.
Yes.
Kí la mi wù pé she want to go and meet Facebook fracas that we don't just start there. Ṣé èmi ni Facebook fracas tó máa put Wunmi sí problem? Ah ah. Ẹ fara yín balẹ̀ o, ẹ fara yín balẹ̀. I dey do my own jejejejeje, no be say I no know wetin. Make una no try that nonsense. Any intelligent speaker tó bá ń Wùmí kó lọ bá. I no own Wùmí, I don't own Wùmí, kò kàn mí. Èmi ò ń ṣe speaker Wùmí.
Na you be Wunmi speaker, na you hold Wunmi. Irọ́ lẹ́yìn náà ń pa ń bẹ̀ yẹn, Ajia. Irọ́ lẹ̀ ń pa ń bẹ̀ yẹn. You're lying. Irọ́ nìyẹn. Ẹ má purọ́. Irọ́ ò dáa fàgbàlagbà. Ajia, kò dáa. Ẹ má sọ pé ẹ kì í ṣe speaker Wùmí. Speaker Wùmí ni yín. You are speaker. You are team ìyá Wùmí ni yín. Don't lie. Ẹ̀yin gan contradict yín nínú same show yìí náà lẹ́tún ti ní ìyá Wùmí àti bàbá Wùmí ti fa Wùmí lé yín lọ́wọ́. Kò sẹ́ni tó lè gba Wùmí lọ́wọ́ yín. Ẹ tún wá ń sọ sí pé ẹ kì í ṣe speaker. You are speaker, but she's the one you're coming out for every time to support because of àwọn tó ń bully ẹ̀. So you are a speaker, don't lie. Ẹ má deny position yín with her. You are a speaker. Irọ́ lẹ́yìn náà ń pa ń bẹ̀ yẹn. Ṣé mọ̀ pé ẹbí mi náà yọrọ nínú show mi, ṣèmi náà ń bá yín yọ ni o. Kájọ máa yọ síra wọn.
Ẹ lọ gbá research yín dáadáa. Mo Wo ni mo ti sọ fún ọmọ ìkó bọ́ta? Ó wá It's wrong for her to speak.
So, in the night.
Ibi tó bá mọ̀ láti lọ speak kọ́ ló máa speak. Ṣé yìí speak fún ni? Ṣé ẹ jáde fún ni? Ṣèbí ẹ fi ìwà ẹ̀dá lẹ̀ ní kẹ́kọ̀ọ́ máa ṣé yìí ò powó ni? Ṣé mi powó lórí ẹ̀ ni?
Ẹ ń powó lórí ẹ̀.
Gift ló máa fún wa.
Another irọ́ ni ẹ̀ ajá, another irọ́ tún nìyẹn. Ẹ ń pa owó lórí ẹ̀. Tó bá jẹ́ yẹn ni, ẹ jẹ́ kájọ máa yọ, ẹ jẹ́ kájọ máa analyse issue ara wa, ká máa múrọ́ tó bá wà ńbẹ̀ jáde. Ajá, èmi láìké eléyìí, ó dùn mọ́ mi bàjẹ́ ọlọ́ọ̀ẹlẹ́dà. Ẹ jẹ́ jọ máa analyse ẹ̀, ká máa mọ́kùlùdún ọ̀rọ̀. Ṣé bàbá ẹ ti ní ká má pariwo, ká má ẹ̀ kò sáriwo, ẹni ká kàn máa analyse issue, ká dẹ̀ máa mú òkúlùdún báńkú ọ̀rọ̀, kùmùkùmù inú ọ̀rọ̀ lẹ́ni ká máa sọ o. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ìtẹ́ ẹ bá ti ṣe lèmi follow. Kùmùkùmù ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, irọ́ wà bẹ́ẹ̀, ẹ̀ ń po lórí ẹ̀, ẹ̀ ń pa owó confam sí receipt. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ àti ìdè bẹ́ẹ̀, tá a bá ti fẹ́ máa mú receipt jáde, a máa bẹ̀rẹ̀ sí mú jáde. But confam gádàgbá, ẹ̀ ń pa owó lórí show tẹ́ ẹ ṣe fún Wùmí Fàkàtì. Irọ́ lẹ fi pa mẹ́. Ẹ yẹ ká move on.
Gift tó dẹ̀ fún mi wà bẹ́ẹ̀, mi ò gbà.
Ah! Ẹ gbà kíní.
Ó ìwà bẹ́ẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe.
Ẹ gbà máa jẹ, ẹ gbà máa jẹ.
Gift ni.
Ẹ gbà.
Kíní ẹ̀yin náà ṣàǹgbà sáà kẹ́kọ̀ọ́ sí lọ.
Èmi ò kú ṣe show àwọn fẹ́ mi, èmi ò ní monetization, èmi ò ní.
She's
Ó ní àwọn kíní automatic pin tó máa ń pin yẹn pé "Please give us star" yẹn ló wà lórí fóònù mi. Àwọn automatic wọn yẹn tó máa ń pin yẹn, èmi ò ní star. Àwọn èèyàn fẹ́ mi star bí.
Princess, I'm not saying this me, I know what I'm saying.
Èmi ò wà monetize, èmi ò ṣe show gba star.
Ṣe ni sọ Tọ́lá ní òwà intelligent.
Kò sẹ́ni tó dárúkọ Tọ́lání pé kò wà intelligent.
Tọ́lá ní òwà intelligent tó. Nígbà ṣé wọ́n máa lọ kọlẹ̀ kò bá speaker tó bá fẹ́ help ẹ̀ ní anybody. It's not about intelligence, it's about humanity. I need intelligence.
Àti ẹ̀ ní humanity la bẹ̀rẹ̀ justice for Mohbad.
It's not about pé èèyàn kan wà intelligent. No speaker is better than the other.
Bẹ́ẹ̀ ni o.
Níbi tí field anybody ṣe fàbọ̀ sí wèrè sílẹ̀.
Ah,
If you can't do it, fuck off.
Ah.
Ẹ fi sílẹ̀. Ọmọ yẹn ò nídìí káwọn kan máa castigate ẹ̀, káwọn kan máa sọ. Ẹ fi sílẹ̀, wọn ò pè yín náà, is it by force?
Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. I wonder.
Is it by force?
Ó yà mí lẹ́nu.
Ẹ fi sílẹ̀, ìwọ̀n tó bá lè ṣe. Kó jókòó sínú ilé bẹ̀, kó má lè jáde. Kó má lè ṣe, kó má lè mọ̀ gbogbo.
I am not anti Wumi. How? Kí ló jẹ́ anti Wumi? What's anti Wumi? Anti Wumi. I'm not anti ẹ o. I'm ní ṣe anti ẹ o. Anti Wumi. No, why will I be anti? No.
This is part 1 to 2,000. Kó tún wá di wàhálà. I need intelligence. We need humanity. We need human being, one feeling. People who can stand with her. Anybody tó bá find the Wunmi, they are intelligent speaker. For them to come out with their face and come out with their chest. They are intelligent enough to put it down. Wọ́n bá sọ the saga. Kí ni Bukky Jesse fẹ́ ṣe fún tẹ́ ń gbọ́ Bukky Jesse lè tí ò tí ṣe more than once?
Ó yà mí lójú.
Kí ni Bukky Jesse fẹ́ ṣe fún tí ò tí ṣe more than once? Tẹ́ ẹ̀ fún Bukky ní ìyẹn wípé Bukky will destroy her, to hell with your Bukky. Àtẹ̀yìn tẹ́ fi pé Bukky jẹ́ bá kan. Anywhere tí Bukky bá wà, kó bring her on.
Yes.
Àwọn wo ni Bukky fẹ́ máa pariwo mọ́? Nígbà tí Wùnmí bá jáde fún Bukky, kó gbéṣẹ́ pé tọmọtọmọ. Gbogbo wa máa sọ pé Bukky, ayé ẹ̀ ti bàjẹ́, ọmọ kékeré ló ń fi ẹ́ wọlé. Kó wá jọ fẹ́ sára wọn bá. Kó sá sẹ́nu kú ẹ̀ ni. Ọmọ òṣèlú ojoojúmọ́ ló ń parọ́ ọmọ ẹ̀ tún sọ pé Bukky Jesse, who is Bukky Jesse? N tó lè mú mi stand to my bully up till now and I stand it up. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Do we need intelligence? A máa lọ gba táìsọ́ láàrin, àbá máa lọ gba.
Aṣẹ́wó tó re Libya. Na jẹ́jẹ́ I sit down o. Na she came out to do show yesterday to shade me. I responded. She came out again this morning to respond. Me too. Why are people saying this? No be she started am. No be she started show. Eh.
We don't need any part 1 to 10,000 commercial analysis.
Ah.
No, we are doing the reality. Èpè fún èpè ni. Àfọ̀ṣẹ fún àṣìfọ̀ṣẹ. Irọ́ fún irọ́ la máa everything. Òótọ́ fún òótọ́ la jọ máa fún wa.
No be she started all this thing. Na she started am o.
Àwọn tó ń gbéṣẹ́ pé ń bẹ̀rẹ̀, they are acting intelligent with the case.
Ẹ ń ṣe nǹkan, ẹ̀ẹ́dẹ̀ máa bá ṣe àwọn tó kù jẹ́ bí pé àwọn tó kù ò lọ́pọlọ. Ṣé mo dì í mú kẹ́ má ṣe ni? Àbọ̀ ń gbowó lórí, àbọ̀ ń sọ salary, mo ní ò sanwó fún anybody o.
Yes, that one tó tọ́ nìyẹn, kò sanwó fún anybody.
Wọ́n wù ìkẹ́tù ní kó dákẹ́. Because ẹ̀yin náà lẹ set ẹ̀ débi tó wà. Níjọ́ tí mo pé ọmọ yìí, ó ní ọ̀rọ̀ tájọ́ sọ, ó sọ̀rọ̀ lásán, mo rí nǹkan tó ṣẹlẹ̀ sí. Tí mi ò gbúdọ̀ wá máa sọ gbogbo ẹ̀ online all the time. Ọ̀rọ̀ kékeré báyìí mo rí nǹkan, mo ní, ah, Wùnmí, no, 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 no. Òun nìkan pẹ̀lú ọmọ nínú ilé ẹwà ń bí nílùú tó wà ń bẹ̀ ẹni pé kíni ẹ̀ tún rẹ́ni tó fẹ́ ṣe tíṣà tí èmi ò ní kankan láti advice Wùnmí. Ìtó bá ti pí ẹ̀ ní. Tó bá jẹ́ yẹn ní àmì ò ṣe, mi ò jáde fún fracas o. I'm not involved in fracas. I want to fight for my children. I want to fight for my family. I want to fight for this. It's not about being intelligent. It's about doing the right thing.
Ẹ jọ̀ọ́, mo hope pé gbogbo yín lẹ gbọ́ nǹkan tá jí àsọ̀nsìn láti ọ̀rọ̀ tán ti ń bá bọ̀ látàárọ̀, tẹ́ ẹ̀ ń gbọ́ gbogbo rake tí wọ́n ń rake látàárọ̀ yẹn. Ẹ jáde fún Wùmí, ẹ sọgbà kan, ẹ kékeré kan ṣọmọ ní kí Wùmí má sọ̀rọ̀ ni, ẹ tún wá sọ wípé kíní kan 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 kan, ẹ tún gbogbo rake tí wọ́n rake látàárọ̀ yẹn. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́.
Tún rẹ́ni tó fẹ́ ṣe tíṣà tí èmi ò ní kankan.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́ bí tí wọ́n land rake yẹn sí, ẹ jọ̀ọ́.
Tó bá ti bí ẹ̀ ní.
Okay.
Tó bá jẹ́ yẹn ní àmì ò ṣe, mi ò jáde fún fracas o. I'm not involved in fracas. I want to fight for my children. I want to fight for my family. I want to fight for this. It's not about being intelligent. It's about doing the right thing at the right time.
Okay, thank you. So tí ọlọ́rọ̀ bá mọ ọ̀rọ̀ ẹ̀, tó ò bá fèsì, wọ́n ní ẹ̀rù ìjà ló ń ba onítọ̀hún, àbí? Okay, so the back story of being intelligent and not being intelligent is the fact that I went on Aji Ajoko's live on TikTok, where Dawa Class and other speakers on TikTok were present nígbà tí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí attack Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Mo dẹ̀ sọ̀rọ̀ lórí live show Ajia, mo ní kí ni ẹ attack Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún? Ẹ má tí ì bú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ jẹ́ kẹ́lẹ́ ẹ̀dẹ́ ó pẹ̀ ẹ̀dẹ́ ó mẹ́yẹ bọ̀ lápò ẹni, ṣé funfun ni àbí dúdú? Tí wà àtẹ̀yàn bá jọ lọ sí company tẹ́ fẹ́ lọ gba contract, tẹ́nìyẹn bá ṣáájú ẹ débẹ̀, tó tẹ́lẹ̀ ẹbẹ̀ díẹ̀, tó ti bribe gbogbo àwọn ọ̀gá, àwọn ọmọọṣẹ́ látẹnu kinní kan, tó o bá débẹ̀, tó o bá ní àgbékalẹ̀ gidi, tó o bá ní ọ̀yàyà àti ìsọ̀rọ̀ síyàn tó o mọ̀ wá wù pẹ̀lú company àtàwọn èèyàn tó wà ń bẹ̀, kódà bó o bá fún wọn ní kọ́bọ̀, ṣe é mọ̀ pé ojú lè ti owó ṣá pẹ̀lú ọ̀rọ̀ tútù lẹ́nu tó ń yọ obì ní àpò. Mo ní ìjẹ́ ẹ mọ̀ pé ojú lè ti owó? Mo ní àwọn Westos, gbogbo wọn, Papriano, nǹkan kan tí wọ́n ń support bàbá Mohbad, mo láwọn náà kọ́kọ́ síwájú, wọ́n ti lọ bà Wùmí jẹ́ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti gbọ́ one side, kò tí ì gbọ́ second side, bóyá ó judge lórí ẹ̀. Mo ní ẹ má jẹ́ ká tí ì cancel Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ̀yin ẹ wá wọlé sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lára. Mo ní how many big platform ló wà lẹ́yìn Wùmí, ẹ̀yin team Wùmí tó ń support yín? Mo lá many big platform. Mo ní ẹ wọlé sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lára, kẹ́ ẹ wá fàmọ́ra, kẹ́ ẹ ṣàlàyé, kẹ́yìn fún ní òótọ́ ọ̀rọ̀, kí Wùmí fúnra rẹ̀ kó sọ tẹnu ẹ̀ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí màmá Mohbad náà kó sọ̀rọ̀, kẹ́ ẹ wá wò ó tẹ́ ẹ bá ní lé bàbá Mohbad àtàwọn wèrè tán jọ lọ síbẹ̀ tán lọ tẹ́lẹ̀ ibi níbẹ̀. Mo ní ìyẹn náà ń pè ní streetwise. Dawa Class àti gbogbo wọn àtàjìá wọn attack mi lórí live show wọn lórí TikTok wọn, wọn buy idea mi yẹn. Mo dẹ̀ kúrò wọ́ọ́rọ́wọ́. Message yẹn sì wà nínú kinní yín, ẹ lè gbé bọ́ọ̀tà. Ibi tọ́rọ̀ ṣé wọn nìkan ló wà ló fìpò wà intelligence sí yẹn, ibi tó ti wà ní nígbà tájìá bọ́ síta lánàá tó ń ṣèdí mi lórí kinní ọlọ́rọ̀ mọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook, ẹ mọ back end story, ẹ kàn ń comment ni. Nǹkan tẹ́ ẹ rí lórí Facebook lẹ̀ ń judge lé lórí, ẹ mọ nǹkan tí wọ́n ṣe lẹ́yìn. Ìjọ ti yé yín? Mo dẹ̀ dúró sáyè mi látọjọ́ náà. Ẹ rí mi lórí platform wọn, abẹ́ rí mi, abẹ́ rí mi kí n wá dá sọ̀rọ̀ Wùmí? Mi ò ń dá sọ̀rọ̀ Wùmí. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí n bá yọjú sórí TikTok wọn, tí n bá rí n tó ń ṣe, mo bá tèmi lọ nìyẹn.
All of them started well, very well. They all started on the right note, on the right path. But now nothing is working. And I made a point. I said, if you're doing the same thing every day for good 7 months and you cannot see results, how about you change your strategy and do it differently? Maybe you will see a result. If Wumi choose to speak, let her speak in the most respectable, classy way on social media. If she's going to be granting any interview, let her be granting interview with the professionals, guiding her with law-abiding things in the country. She still have a coroner's inquest open ní court. Gbogbo ọ̀rọ̀ ṣẹ́yìn ṣe ẹ̀yin nìkan lẹ wà intelligent nìyẹn o. I am not in support of Wunmi upping on different platforms on social media. I believe you're all making the girl, using the girl to create traffic. If they don't agree with my suggestion, which is fine, and I moved away from it, you don't have to nimisinu because of that. It's a suggestion. It's an idea. I have not claimed to be the perfect human being. I have not claimed to be the most intelligent person. I have not claimed to be the most know-it-all. It's an idea. It's an idea. Mi ò wá sọ wípé mi ni mo mọ̀ tán, àbẹ́mi ni mo kàwé jù, àbẹ́mi ni mo gbọ́n jù. Èmi ò tiẹ̀ lọ́pọlọ lórí pẹ̀lú gbogbo orí mi tó tóbi yìí. Ìwọ̀nba tíntín táṣẹ́rẹ́ tọ́lọ́wọ́n bá ní kí n máa manage ìrìn lò gan náà tààrà, torí tí n bá lọ́pọlọ ló yẹ kí n wà nílé ọkọ, kò yẹ kí n bímọ bí èkó ẹ̀dá, kò yẹ kọ́lọ́pọ̀ máa gbé mi lé lọ́tùn lósì. Kò yẹ mọ́ jẹ́wọ́ gbèsè kiri, kò yẹ mọ́ lè rí jẹ́ kí n mọ́ wá bí wọ́n ṣe bá wọn help business mi, torí tí n bá lọ́pọlọ ló yẹ kí n lè fọpọlọ mi sọ́ra mi di millionaire, àbí bí bò ni? Èmi ò láṣìírí lọ́wọ́ èèyàn o. Ìní ọpọlọ ẹja níbẹ̀ lọ́pọlọ tèmi. Ǹjọ́ ti yé? Idea ni mo mú wálẹ̀. Ẹni tí ò fẹ́ kán fi ìkarò òun nímú ó ní gbẹ́kun mú wàtà ájí àjókòtadé. Ẹ fẹ́ kán fún yín lésì, àmọ́ ara ti yín gbóná, ẹ tara pẹ̀pẹ̀ wá síta lánàá, ẹ tẹ live. Tẹ bá fẹ́ bá Amẹ̀bọ wí lórí update támẹ̀bọ ṣe, ẹ fèsì Amẹ̀bọ ni, ẹ ní jókòó sórùlé mi. Tí n bá wá ṣe n tó dùn yín, àbí n tó ń bí yín nínú, àbí n tí ò dùn mọ́ yín, ẹ ní nọ́mbà mi, ẹ wà lórí WhatsApp mi. Ìjọ ò lèmi àti yín ti sọ̀rọ̀ gbẹ̀yìn? Ilẹ̀ ta sí èmi àti yín ti sọ̀rọ̀ gbẹ̀yìn sí àti máa lé lóṣù kan àbóṣù 2, àbí? Ó yẹ kẹ́ ẹ lè pe fóònù mi náà, kẹ́ ẹ lè ní, "Àṣàkẹ́, mi ò like n tó sọ yẹn, mi ò like n tó ṣe yẹn," kí n dẹ̀ ní bíi ti báwo, àbí kó dẹ̀ tán síbẹ̀. Bọ́ ẹ pé fóònù mi o, ẹ rí mi pè, ẹ tẹ live ni, ẹ rí loophole láti ọ̀dọ̀ Amẹ̀bọ, loophole pàmẹ̀bọ update. Èmi dẹ̀ comment, mo respond sí comment títí yín, mi ò bu yín bẹ́ẹ̀. Mo ní, "Àjíà, why don't you always listen to understand? Why don't you read to understand instead of reading too quick and jump to respond?" Ẹ̀yin ò ṣe máa ṣe sùúrù kẹ́ ẹ fẹ́ gun ètò lòtó, kẹ́ ẹ tiẹ̀ rí other people's perspective, kẹ́ ẹ tiẹ̀ try láti wò from another angle, kẹ́ ẹ lè welcome other people's opinion. You cannot always be right. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ nínú comment mi náà. Tẹ́ fi bọ́ síta wá ṣe live, tẹ́ fi bẹ̀rẹ̀ sí jókòó ọ̀rọ̀ wípé ṣe ẹ ní kí anybody má ṣe show fún Wùmí, àwọn tí wọ́n ń ṣe wọn ò ní jẹ́ kán ṣe, wọ́n tún máa máa condemn iṣẹ́ oníṣẹ́. Ṣé mo condemn iṣẹ́ yín ni? Àbí mo condemn iṣẹ́ àwọn Tọ́lá ní ọ̀rẹ́ níyì? Àbí mo condemn iṣẹ́ àwọn Tèmi TikTok? Ṣé mo condemn iṣẹ́ anybody ni? All I said was, you are doing the same thing for the past 7 months, kò sí result. Why don't you change your strategy? Ẹ rí mi lórí Tèmi platform mọ́, ẹ rí mi lórí TikTok yín mọ́. Mo dúró sáàyè mi. Tó bá gbé news àwọn Mohbad wá, tó bá ṣe é post, màá post ẹ lórí Instagram mi. Èyí tí mi ò bá fẹ́ post, màá move on.
Màá post nǹkan mi. I post different things every day on my Instagram, on my Facebook. My TikTok is my personal playing ground for me. I recently only just started my hangout with Asake Ade last week, Friday. So please tell me, what is the problem? Justice for Mohbad that we started was to find justice. The fight is with the government. It's not on social media. It's not an everyday live show. It is not my business if you choose to do everyday live show. Ilẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń rí ń bẹ̀. Ó pè yín ni. It is your choice. Bọ̀bọ̀ kò sí bá a ṣe máa porí ajá tá a ní porí ìkòkò tá a fi sè é. Torí tèmi náà bá ṣe àwọn kan sìn tán bá bí irú àwọn tí mo jáwó gbà lọ́wọ́ wọn tí mo sá lọ yẹn, tán wá fẹjọ́ mi sùn yín yẹn, ájíà. Ṣe mọ̀ pé wọ́n ní ìrínimọ́ni níṣe ní ìṣenimọ́yàn? Ẹ̀hẹ́n, torí pé wọ́n náà sister ẹ̀ ní jẹ́ ká lọ fẹjọ́ sùn, àbí kò yé ẹ̀ wò tán fi wá fẹjọ́ sùn yìí. So tá bá rẹ̀yìn náà, tẹ̀yìn náà ẹ̀ wọ́n máa wá fẹjọ́ sùn èmi náà pé ah ah, ṣiṣẹ́ sister ẹ̀ ṣe báyìí o, kó dẹ̀ má bàa di nǹkan ẹ̀gbin, kó má bàa di nǹkan ẹ̀sìn, ló jẹ́ nǹkan ọ̀bùn yín wípé ẹ tún ti bẹ̀rẹ̀ sí báyìí o, ẹ má tún ṣe báyìí, torí mo ti rí true òtítọ́ la ní ṣe, àmọ́ ẹ fẹ́ gbọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Mo dẹ̀ fi yín lẹ̀ sáàyè yín kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́. So you admitted pé you came out for me láti wá shade mi. Kò ń ṣe amẹ̀bọ. You were just using amẹ̀bọ as a coin, and I don't know how to pretend. Èmi ò mọ̀ pretend. Wọ́n ń fọmọ Ìbàdàn ṣe lóòótọ́. Ìsọ̀rọ̀ ní gbèsè, sister mi. Ọ̀rọ̀ ń bẹ́ ń kọ̀rọ̀ ẹ̀kẹ́ tiyín, landlord ọ̀rọ̀ lẹ́yìn. Ẹ sọ̀rọ̀ sí mi, ẹ dákun. Ìsọ̀rọ̀ ní gbèsè. Ẹ má ṣẹ̀wọ́ kù, ẹ má ṣẹnu kù, ẹ bá ń gbé débẹ̀, ẹ bá ń gbé débẹ̀. Èmi ò kí, èmi kí mélòó ń gbogbo body mi, mélòó ń gbogbo ara mi. Ẹ bá ń gbé débẹ̀. Ọ̀rọ̀ gbogbo ara ni mo fi ṣe gírònì èébú kan ara mi tán máa yọ sí. Mélòó lẹ fẹ́ yọ? Ó kúnlẹ̀. Mélòó lára mi? Àbí kò yé? Kí nǹkan gìlẹ̀ yín, ẹ̀yìn ní team, ẹ pawọ́pọ̀. Ẹ jọ, this is a good time to come for Wọnúọlá. Oníjọ̀gbọ̀n, oníjàgídíjàgan ni, ó máa ń jà bẹ́ẹ̀ ni. Ọmọ Ìbàdàn ní, she likes to fight. Owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà náà ń pè oríkì ló ń rò mí. Ẹ dákun, ẹ bá ń pawọ́pọ̀, àpapọ̀ ẹlẹ́yẹ, ẹ bá ń ṣe bẹ́ẹ̀. Àwa fi ń ṣọlá ní kí ló kan rú àwa yìí, kí ló kan rú wa yìí? Kò sáàyè, àyè ò sí. So you came out for me, not amebo. You don't need to use amebo as a cover up. Ẹ sọ̀rọ̀ direct. Nígbà tẹ́ ẹ ń ṣe show lánàá, mo wá sórí péjì yín náà ń bí tó tẹ́ ti ń ṣe show. Mo ní ájì àsàkálápátà báyìí lágbàlagbà á sí tọ́. Mo ní sàn án láàárín ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ rí comment mi, ẹ̀ ká ẹ gbójú ń bẹ̀ ni, torí ẹ mọ̀ pé mo ti gbọ́, mo dẹ̀ gbọ́ ohun tẹ́ fi ń sọ̀rọ̀. Ah, mo mọ̀ yín jura yín lọ, àbí? Ẹhẹ́n. So òun ló ṣe jẹ́ kémi nígbà tí mo ti wá rí wípé ẹ mọ̀ọ́mọ̀ ignore comment, ẹ fẹ́ sọ̀rọ̀ direct yẹn, mo ṣe ní ìràn yín lọ́wọ́. Mo bá kí n kiná sí, kí n bu petrol sí, kẹ́ ẹ lè sọ tinú yín jáde. Ẹ má play victim láàárọ̀ yìí náà. Ẹ má play victim tó wà nù títí yín, tó wà ń kòkò sàlẹ̀kùn yín, tẹ́ ẹ fi ní mo ṣe àbòsí. Àbòsí tí mo ṣe, ẹ̀ ṣe nàyànnàná ẹ̀ yá yóò bá wa dá sí i. Àbòsí ọ̀rọ̀ yín tí n bá sọ lẹ́yìn, àbí èyí tí n sọ ń ṣe jú yín, àbí wà tí n bá wù sí yín tí ò dáa lẹ́yìn àbí ní gbangba tí mo fi dá lábòsí lọ́wọ́ yín, àbẹ́ ẹ̀ tún sọ lórí show yín sìn pálábòsí ni mí. Ẹ bá ń sọ kémi wá máa mú àwọn receipt tọ̀dọ̀ tèmi jáde káwọn èèyàn rí tí mo sì ń fara rọ́ pẹ̀lú yín síbẹ̀síbẹ̀. Mo dẹ̀ ń ṣe sister mi. Ìsọ̀rọ̀ ní gbèsè àjìyà. Ẹ jẹ́ àgbèdébẹ̀. Mo fẹ́ èmi máa tì yín, ẹ máa gbèdébẹ̀, máa push yín.
I foresee this before. Let this girl come out. Depression ló fẹ́ fọmọ yìí. Wọ́n fẹ́ pàṣáyé ní ẹ lọ́wọ́ adúrò èpè tó ń gbéṣẹ́ lórí TikTok everyday. Tọmọtọmọ. Josie grant interview, wọ́n lè lọ́mọ ẹ̀ down. All her reputation is at stake. Wọ́n bà life ọmọ ìjẹ́ ní kó dákẹ́. Èyí lè dákẹ́ irú ẹ̀.
For over 7 months. Ẹ wá ní ó lọ from TikTok pé ṣèkí níbo ni kó lọ? Kó lọ sí rédíò Lagos ọgbà, àbí kó lọ sí CNN, àbí kó lọ sí kínní? Tẹ bá fẹ́ ṣàbòsí, ẹ come out with full force. Kò sẹ́ni tó ní kẹ́ má ṣe. Nobody hold you. Ẹ lọ ṣe ti yín, ẹ lọ ṣe ti yín. Bẹ́ẹ̀ mi ṣe mọ tèmi ṣe níwọ̀nba ni mò ń ṣe. Mi ò dẹ̀ ṣe fún publicity. Ẹni péjọ tó bá wù mí ni mò ń jáde. Kò sẹ́ni tó lè sọ pé jáde lẹ́ni, jáde lọ́la, and I don't want to be known. Torí ẹ̀ mo ṣe rọ.
O tone tẹ́ fi sọ̀rọ̀ nìyẹn o. Ọ̀rọ̀ tẹ́ ń sọ rèé o, lánàá rèé o, tí mi ò ṣẹ̀yìn rárá, tí mi ò ṣẹ̀yìn rárá, tí mi ò rò, tí mi ṣe kankan o. There was no reason to come up with this o.
It's not for clout, it's not for anything.
Ẹ dẹ̀ ní sínú.
Quiet at her age. Ẹ wo bọ́mọ yẹn ṣe sọ̀rọ̀ lánàá tí inú ẹ̀ fúyẹ́. Ẹni pé she's going.
Ayé ẹ ti bàjẹ́. Àwọn new supporter ẹ, wọ́n máa bẹ́ ẹ sunkún. Àbẹ́bì, ayé ẹ ti bàjẹ́. Baby, ayé ẹ ti bàjẹ́. Má fòkú ọmọ gbowó.
Ayé ọmọ yẹn ti bàjẹ́ o.
Ayé ẹ ti bàjẹ́.
Ó máa gbèsè ọ̀rọ̀ eléyìí o. Ó máa gbèsè.
Ó máa gbẹ bẹ́ẹ̀ ni. Ó láyé. Èmi máa fún ẹ lésì ìjókòó. Gbogbo ayé ni mò ń bá jà. Bí wọn náà ṣe ń bá gbogbo ayé jà nìyẹn, bó ṣe ń fi gbogbo ayé tọrọ owó nìyẹn, bó ṣe fi ó ní dùnú ò láyọ̀ látàárọ̀ dalẹ́. Gbogbo brain yẹn, bó ṣe máa gbá lágbájá, bó ṣe máa gbá tàmẹ̀dò, bó ṣe máa purọ́, bó ṣe máa wá fi wọ́n gbowó ni. Owó eléyìí mo dẹ̀ ti stop ẹ̀.
Èmi ló ń sọ pé wàá sọ̀rọ̀ sí oní dá fún ẹ.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Ìwọ ọmọ ọ̀rẹ́ ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ló ṣì máa dọ́dọ̀ ẹ sábọ̀dù. Àbí ṣé mi sọ fún yín? Mo ló ṣì ń padà bọ̀. Ṣé mi ò sọ fún yín? Mo fi gbà á. Ó yá, fún mi léètò mo máa sunkún. Ó yá, mò ń gbọ́. Ó yá, sọ. Ó yá, sọ. Ṣé ò fọmọ 24 years gbowó? Ọmọ rádaràda, olórí burúkú, àgbà òṣì, àgbà òfò, àgbàranù, àgbà rádaràda, olè, olè, àgbà rádaràda, olè, òṣì, àgbà òfò. Mo fọmọ mi gbowó. Bẹ́ẹ̀ ni, mo fọmọ mi gbowó. Wèrè, olè níwọ. Wọ́n ti ní ká yín ẹ̀ nù. Wọ́n ti ní bó ṣe ń ṣe nìyẹn, irọ́ ló máa ń pa, àràbù ló máa ń ṣe, manipulation ló máa ń ṣe. Wọ́n ti ní bó ṣe máa ń ṣàràbù nìyẹn, ká dà sí ẹ lára. Anywhere belle face, alátẹnujẹ, anywhere belle face. Wọ́n ti lálátẹnujẹ nìyẹn. Wọ́n ní bó ṣe ń ṣe nìyẹn, ó lè nìyẹn. Wọ́n ní bó ṣe ń ṣe nìyẹn. Mo fòkú ọmọ tèmi náà gbowó. Ìwọ náà pa tiẹ̀ jẹ́ kó fòkú ẹ̀ gbowó, má fi wù mí gbowó. Tó bá nídìí òkú ọmọ kan tó fẹ́ fi gbowó, ìwọ náà pa tiẹ̀ jẹ, pa tiẹ̀ jẹ, jókòó. Tó o bá nídìí òkú ọmọ, tí mo ṣe fòkú ọmọ ti tèmi gbowó lórí Facebook sí, ó tẹ́ mi lọ́rùn. Àbí ìwọ náà mú tiẹ̀ kó o lù pa, kí ìwọ náà fi tiẹ̀ kó o fi gbowó. Má fòkú ọmọ ọlọ́mọ gbowó, má fòkú Mohbad gbowó. Nǹkan tá a sọ nìyẹn tó dogun tó dọ̀tẹ̀ mọ́ ẹ lára. Àgbà ìyá, àgbà òfò, àgbà rádaràda, òpùrọ́, òṣì, onírọ́, òpùrọ́, onírọ́, òpùrọ́, onírọ́, abatẹnijẹ́, alábòsí, alábòsí, ẹlẹ́sìn ẹlẹ́lẹ́yà, ẹlẹ́sìn ẹlẹ́lẹ́yà. Tó o bá fún mi lésì, wàhálà máa ṣẹlẹ̀. Mi ò ní fi ẹ́ lẹ̀, máa jí o ṣe ṣóò fún mi. Èmi máa jí o ṣẹ̀sìn. Wàá tẹ live lórí TikTok, máa tẹ live lórí TikTok. Àjọ lákàntì ni, àjọ gọ́rọ̀ Instagram, àjọ ṣẹ̀sìn, àjọ ṣẹlẹ́yà yẹn. Wàá wọ́n ló máa ṣẹ̀sìn. Kò sí tẹ́tí ògbọ́rí. Ìwọ ló máa ṣẹ̀sìn tó máa ṣẹlẹ́yà. Tó o bá fíù wípé ìwọ kan oníwèrè lórí, àbí ìwọ kan jẹ́ King Kong, àwọn tó máa gbé náà orí ẹ̀ sọ̀kalẹ̀, máa gbé náà orí ẹ̀ sọ̀kalẹ̀. Ó má dàbò ń crazy. Ìwọ àti ta ni? Ta ló ló ṣe fún? Ta ló ló dúró tì? Bí ìbá ti jẹ́ kọ́ lọ́wọ́ síbí kó ṣe bó ṣe ṣe ń ṣojú Nàìjíríà wa tòun àti ọ̀gá ẹ̀ màálù. Ìwọ àti ta ni? Sọ̀rọ̀ kó gbèsè. Anything tó bá sọ wá gbèsè. Tẹ live, máa tẹ live tẹ̀lé ẹ, jókòó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tẹ live, máa tẹ live tẹ̀lé ẹ. Kò ní dáa fáwọn tó ní ẹ. Ó ní ríre gbà nínú oṣù Rámàdánì. Àdàbí tí bá ṣàìdá fún ọmọbìnrin lókù, àdàbí tí bá ṣebi fún ẹ lókù, àbí tí bá fi ọjọ́ kan pè ẹ́ pé kó má support Wùmí, àbí tí bá bẹ̀rẹ̀ àdírẹ́sì sí màmá lọ́wọ́ ẹ lókù, lẹ́pẹ́ yóò ní jẹ́ tiẹ̀. Àdàbí tí n bá fi ọjọ́ kan pé ìwọ Jókòó Tádé pé kó má ran Wùmí lọ́wọ́, àbí kó má ṣe ṣó pé kó má support Wùmí, àdàbí tí n bá béèrè gbogbo irọ́ tó pamọ́ mi lónìí lórí iṣu, àdàbí tí n bá lo onímọ̀jì pẹ̀lú ọmọbìnrin Fúnra rẹ̀ lówó ló kọ́kọ́ jáde tó wá ṣèdí ara ẹ̀, wọ́n wá kọlu ẹ̀ out. Ó fẹ́ máa ṣe bí victim. Ìwọ àti ta ni? Ayé ẹ ti bàjẹ́, baby, baby, ayé ẹ ti bàjẹ́. Gbogbo èèyàn ló ń bàjá. Ọmọ oníwèrèwèrè, oníbipolar tí ò ní ṣe anywhere, bẹ̀lẹ̀ face. Wọ́n á ṣe donation fún ẹ. Ó ò lè powó lórí tèmi tó bá fi mí ṣe show. Ó ò lè pa owó lórí mi, wọn ò lè ṣe tap tap tap. Wà láyà sí wọn gbá account ẹ lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, á da flag wo, á ṣe wèrè yẹn fúnra wa, á report ara wa dànù fún Facebook. Wa ti ta ni? Àwọn new fans ẹ tó rò bó ti rí tán fẹ́ support Wùmí, tí wọn mọ̀ pé olè ó fi Wùmí pawó ni. Ohun tó tí rárísà ẹ, èmi á jẹ́ kán rárísà ẹ. Gbogbo bá ṣe bẹ́ẹ̀ bọ̀rọ̀ bàbá mi ẹ lọ ṣebí wọn náà fẹ́ sọ̀rọ̀ ni. Ó yẹ bọ́ta sọ̀rọ̀ kó ṣe ṣó gbogbo àbòsí tó ṣe pátápátá lẹ́yìn. Jẹ́ ká jọ gbé síta. Tó ń bo clat ẹ láì àti wá àti tàwọn òbí máa dákẹ́ fún àbí máa bẹ̀rù ẹ àbí máa dákẹ́ fún ẹ. Who are you? Bye bye, everyone.